Legend, young legend.
Isaiah rip the beat.
Àwọn rapper tẹ sọ pé máa kojú mi yẹ kó máa bọ̀. Gbogbo ìdí tẹ̀dẹ̀ sọ pé ti gan yẹn kó máa gbọ̀n. Mo dúró di bí mo standard kẹpa tán dé ẹ wo bẹ ṣe lanúlẹ̀. Eṣinṣin bọ̀ ẹ panudé. Àtọ́ọ̀kì máa tọ́ọ̀kì. Based on reality, wọ́n sọ pé young legend kò lè di celebrity. Ṣẹ́yìn lọ́lọ́run ni àbí ṣe tẹ̀ jẹ́, ṣùgbọ́n oríire mi ti ṣọ̀, kò kí ń ṣe tàbí ṣùgbọ́n ẹni bá fẹ́ claim best kó máa lọ lé bàbá rẹ̀. Ẹ̀yin tẹ́tí bí kòlòfo ẹ̀dà bí empty barrel. First time gbogbo rap mi wọlé bíi ti Mayweather, bí gbà tẹ́fẹ́ ṣe ń tẹ́ wá ń gbé lọ sọ́dọ̀ Mayweather. Ọmọ tó bá fẹ́ yà wèrè ẹ filẹ̀ kó lọ dágbére. Wọ́n ní flows mad gan pé dàbí ti sákọ́dé. Àdúró eléyìí àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ nẹni tó polówó big bro ó fi ń dẹ́rùbọ̀ lọ́yàn ni. Ẹ rí pé mo fẹ́ nígbà ẹ̀ mo dàbí bọ́ńsà kẹ́ má lọ jẹ̀gbá tí tó lè jẹ́ kẹ́ ní kánsà. Késekése yín ti lọ lótúwọ̀dì kásà sẹ́tà àwọn Bob Marley wọ́n ní mo rasca. Ẹ̀ ló dádì mi ẹgbọ́n ṣe Jésù ní kẹ́ kò sí bọ́rọ̀ kan ṣe máa pátá tí kò ní fẹ́ bíìtì ó ń dún kékèké dílẹ̀ gbé bọ́dì rẹ̀.